Ní November 23, 1953, ariwo ikú gbajúgbajà amòfin àti olóṣèlú tó jẹ́ igbákejì aṣíwájú ẹgbẹ́ òṣèlú Action Group, Olóyè Bọ̀dé Thomas, la gbọ́ tó mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tìtì. Bọ̀dé Thomas ti kú o, Bọ̀dé Thomas ti kú o. Ṣùgbọ́n ikú Bọ̀dé Thomas lẹ́ni ọdún 34, 34, gangan kọ́ ló fa ìyàlẹ́nu, bí kì í ṣe àwọn ohun tó ṣokùnfà ikú ẹ̀. Ohun tá a gbọ́ ni wípé níṣe ni Bọ̀dé Thomas gbókú bí ajá. Kí ló lè fà kí géńdé èèyàn kó gbókú bí ajá? Síwájú ọjọ́ tí Bọ̀dé Thomas kú, ìyẹn November 22, 1953, ohun tá a gbọ́ ni wípé ìpàdé kan ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ lásìkò náà. Bọ̀dé Thomas ní bí alága kanṣu ní ìlú Ọ̀yọ́, nígbà tí Aláàfin Ọ̀yọ́ lásìkò náà, ìyẹn Ọba Adéyẹmí kejì, tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀. Níbi ìpàdé àkọ́kọ́ tí àwọn ìgbìmọ̀ náà tí wọ́n ṣe lẹ́yìn tí Bọ̀dé Thomas tó di alága kanṣu, a gbọ́ wípé ẹsẹ̀ gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ti pé, ṣùgbọ́n nígbà tí alága, ìyẹn Bọ̀dé Thomas, wọlé, gbogbo àwọn èèyàn tó kù ni wọ́n dìde láti yẹ́ ẹ sí gẹ́gẹ́ bí alága. Ṣùgbọ́n ṣá o, Ọba Adéyẹmí kejì tó jẹ́ bàbá Ọba Lámídì Adéyẹmí kẹta, èyí tó ṣẹ̀ gbéṣẹ̀, ó kọ̀ láti dìde láti ṣe àyẹ́sí alága kanṣu, ìyẹn Bọ̀dé Thomas, gẹ́gẹ́ bí ipò ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Eléyìí kò tẹ́ Bọ̀dé Thomas lọ́rùn gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ó fi ìbínú sọ̀rọ̀ sí Aláàfin náà. Ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tí àwọn yòókù dìde láti kí òun gẹ́gẹ́ bí alága, ṣùgbọ́n tí Aláàfin Ọ̀yọ́ tó kọ̀ tí kò dìde. Wọ́n ní inú bí Aláàfin Adéyẹmí kejì, òun pàápàá fi ìbínú dá Bọ̀dé Thomas lóhùn wípé ó mà bàjẹ́ o, èmi odindi ọba ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé èmi ló ń gbó mọ́ báwọn? Ó dáa o, máa gbó bí ajá lọ báwọn. Wọ́n ní kò pẹ́ kò jìnnà lẹ́yìn tí Bọ̀dé Thomas délé lọ́jọ́ náà, lóòótọ́ ni Bọ̀dé Thomas bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Gbígbó bí ajá nìkan kọ́, nígbà tó fi máa di ọjọ́ kejì, ìyẹn November 23, 1953, Bọ̀dé Thomas jáde láyé o. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣokùnfà bí ìjọba Western Nigeria lásìkò náà, èyí tí ẹgbẹ́ òṣèlú Action Group tí wọ́n ń darí, tí wọ́n fi rọ Ọba Adéyẹmí kejì lóyè, pẹ̀lúpẹ̀lú wípé bó ṣe ń ṣe sáfẹ́kù ló ń ṣe máa fẹ́yẹ, tó sì ń ṣojú ṣáájú pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Action Group àti àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gba ìtàn yìí gbọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan ń sọ wípé Bọ̀dé Thomas ò gbó bí ajá. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀, Ọba Adéyẹmí á ti lé ní 60 ọdún, ṣùgbọ́n Bọ̀dé Thomas kò ju ọmọ ọdún 34 tàbí 33 lọ. Àmọ́ ohun tí mo fẹ́ fàyọ nínú ìṣẹ̀lẹ̀ yìí ni wípé ṣé lóòótọ́ ni agbára wà lọ́wọ́ àwọn ọba lásìkò ìgbà náà? Irú àwọn agbára bẹ́ẹ̀ èyí tó wà lọ́wọ́ àwọn ọba lásìkò náà, ṣé irú agbára bẹ́ẹ̀ ó sì wà lọ́wọ́ àwọn ọba lóde òní? Bí ọ̀rọ̀ yìí bá rí bẹ́ẹ̀, bí kò sì rí bẹ́ẹ̀, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó.